ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man walah. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣe àsàlátù àtọwọ́ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó bá ànábì, kó bá wọn ará ilé ẹ̀, kó bá wọn sọ̀hábà, kó bá wọn tàbíìn, kó bá gbogbo àwa tí a fẹsẹ̀ lé orí pa ìlànà Ànábì wa Muhammad tí a yóò fi máa jáyé. Akíra wa lórí amóhùnmáwòrán Sunna TV Yorùbá. A kí àwọn elétò, a kí àwọn ẹni tí ń náwó sí Sunna TV, a kí àwọn tẹkinísíẹ̀n, a kí gbogbo ẹni tí Ọlọ́run ń lò ní sábàbí tá a fi ń ríra ẹni, tá a sì fi ń gbọ́ra ẹni lọ́kùnrin lóbìnrin. Ọlọ́run bá san ẹnì kọ̀ọ̀kan lẹ́san. Ẹni tí ń ná owó, Ọlọ́run bá wa san lẹ́san, jẹ́ kó owó rẹ̀ ó máa pọ̀ sí i. Ẹni tí ń nára, Ọlọ́run bá wa san lẹ́san, kí jẹ́ kí àlàáfíà tí wọ́n fi máa ríṣẹ́ náà ṣe, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn. Kó wá jẹ́ kí iléeṣẹ́ náà kó máa dàgbà sí i, kó máa nókìkí sí i, kí kàrámà iléeṣẹ́ náà, òkìkí iléeṣẹ́ náà kó káyé. Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀. Ẹ rí ọ̀rọ̀ wa tí àyájọ́ tòní yóò máa jẹ́ apá kejì fún wáàsí wa tó wá lọ nípa àwọn wo lọ́lọ́run yááfì, àwọn wo ni Ìsìláàmù yọ̀ǹda wípé lọ́sàn-án àwẹ̀ ẹ lè jọ̀sán. Ìbẹ́nu wọn tí Ọlọ́run sọ wípé bẹ́ẹ̀ bá jọ̀sán lọ́sàn-án àwẹ̀ ẹ padà san padà, ẹ padà dá padà nítorí gbèsè ni. Ìsìn bẹ́nu wọn tọ́lọ́run ọba yọ̀ǹda wọn délẹ̀, ṣùgbọ́n wọ́n wá nǹkan míì fi parọ́ náà ni kí wọ́n máa fún àwọn aláìní lóúnjẹ lójoojúmọ́. Ẹ wá rí tí ó máa jẹ́ àkọlé ti ọ̀rọ̀ tòní náà ni àwọn ìrọ̀rùn tọ́lọ́run ọba fi sínú ààwẹ̀, ìrọ̀rùn tọ́lọ́run ọba ṣe fáwa mùsùlùmí mùsùlùmá níbi ààwẹ̀ gbígbà. Ìjọsìn nínú Islam Ọlọ́run ọba mọ ìjọsìn lórí Ìsìlámù sórí ìrọ̀rùn. Ìrọ̀rùn lọ̀rọ̀ àwa mùsùlùmí bá dé. Ẹ̀sìn wa kì í ṣe ẹ̀sìn tí ń fúnni nípọ́njú. Ẹ̀sìn wa kì í ṣẹ̀sìn tí ń fúnni nínira. Gbogbo ohun tí Ọlọ́run ọba pàṣẹ nínú ẹ̀sìn àwa mùsùlùmí, Ọlọ́run ọba wo àwa ẹrú ẹ̀ tá a fẹ́ jọ́sìn náà, báwo la wà sí, ìyàtọ̀ tí ń bẹ láàrin wa níbi alágbára, ọ̀lẹ, olówó, tálíkà, ẹni tó ní ìkápá láti lè ṣe àtẹni tí ò ní ìkápá láti lè ṣe, àtàwọn nǹkan míì tí ó tún yọ bá wa tí ó jẹ́ wípé yóò sọ alágbára dọ̀lẹ náà lọ́lọ́wọ́n ọba fi ṣe ìjọsìn nínú Ìsìláàmù wa yìí, ó ṣe ní ìrọ̀rùn. Gbogbo ohun tí ó bá jẹ́ ìpọ́njú ń bẹ, Ọlọ́wọ́n ọba gbé kú o. Ọlọ́wọ́n ọba ṣe bẹ́ẹ̀ ní tìtorí ká lè ríra wa rẹ̀ kalẹ̀ fọlọ́run, ká lè rí òfin Ọlọ́run ọba mú wáyé ní déédéé bọ́lọ́run ọba ṣe tọrọ lọ́dọ̀ wa ní pípé. Ọlọ́run ọba ò ní tọrọ lọ́dọ̀ wa wípé ẹ ṣe nǹkan ní ohun tó jẹ́ wípé ó rí wípé ara ò ní wá pẹ̀lú ohun tọ́lọ́run ọba tọrọ lọ́dọ̀ wa. Ló fi jẹ́ wípé Ìsìláàmù ẹ̀sìn ìrọ̀rùn ní, ẹ̀sìn tí kìí dààmú níní. Ọlọ́run ọba sọ fún wa nínú Al-Qur'ani wípé yuridullahu an yukhaffifa alaykum, an yukhaffifa ankum. Ọlọ́run tí mo ní ẹ̀sìn, ìbáṣeun ni mo ní ẹ kí, ájì ni mo ní ẹ lọ, zaka ni mo ní ẹ yàn, àwẹ̀ ni mo ní ẹ gbà. Kò sí ohun tí mò ń fẹ́ látara gbogbo àwọn ìjọsìn yìí tó ju wípé mo fẹ́ fi ìrọ̀rùn sígbésí ayé yín ni. Wa khuliqal insanu da'ifa. Nítorí Ọlọ́run ọba dá àwa èèyàn lọ́lẹ. Ọlọ́run mọ̀ wípé ọ̀lẹ ni wá. Bóun bá ní afẹ́ akọ̀ láàfi ṣe nǹkan báyìí, a lè ṣe. Lọ́lọ́run fi fi ìrọ̀rùn sọ̀rọ̀ àwa mùsùlùmí níbi ìjọsìn. Nínú àwọn ìtọ́ka nínú Al-Qur'ani tí ń jẹ́rìí wípé Ọlọ́run fi ìrọ̀rùn sínú ìjọsìn. Gbogbo àwọn ìjọsìn nínú Ìsìláàmù Ọlọ́run gbé kalẹ̀ lórí ìrọ̀rùn. Ọlọ́run sọ fún wa wípé la yukallifullahu nafsan illa wus'aha. Òun ò ní fòró yín ṣe nǹkan, òun ò ní jẹ yín nípa ṣe nǹkan, òun ò ní pàṣẹ nǹkan fún yín wípé ẹ ṣe àfihàn tẹ́ ẹ nágbára ẹ̀. Ohun tóun mọ̀ wípé ẹ lè ṣe lòun ó pàṣẹ ẹ̀ wípé ẹ ṣe. Báyìí náà ni nínú ọ̀rọ̀ àwẹ̀, Ọlọ́run sọ wípé yuridullahu bikumul yusra wala yuridu bikumul usra. Ìrọ̀rùn ni mo fẹ́ yín fẹ́, mi ò fẹ́ yín fẹ́ pọ́njú, mi ò fẹ́ yín fẹ́ nira. Wa ma ja'ala alaykum fi ddini min haraj. Àwọn kan lè máa wò wípé Ìsìláàmù le, Ìsìláàmù le, Ìsìláàmù le. Ọlọ́run tó ní Ìsìláàmù tó sì ní ẹ̀sìn mi, ó sọ fún wa wípé wa ma ja'ala alaykum fi ddin min harajin. Ẹ̀sìn tí mo ní ẹ̀sìn, Ìsìláàmù tí mo ní ẹ ṣe, mi ò fi ohun tó lè níyín lára sínú ẹ̀sìn náà. Ohun tẹ́ ẹ lè ṣe mi ò fi sínú ẹ̀sìn.
Ṣéhùn láṣọ wípé ó nira fún yín láti kí ni? Àbí hájì tí mo ní ẹ ṣe náà nìnira ń bẹ́ńbẹ́ ni? Àbí zàká tí mo ní ẹ yàn náà ló nira ni? Àbáwẹ̀ tí mo ní ẹ gbà náà ló nira? Gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan náà ni mo fi dẹ̀kùn sí. Nínú ohun tá a fi mọ̀ wípé Ìsìláàmù rọrùn, ẹ wo ọ̀nà tá à ń gbà wọnú Ìsìláàmù. Gbogbo ẹni tó bá fẹ́ wọnú Ìsìláàmù, ìrọ̀rùn ló bá dé. Ẹnu wípé kóhùn ó sá ti sọ wípé àṣehádù anla ilaha illallah wa àṣehádù anna Muhammada Rasulullah ló bá tán. Kọ́dà bí èèyàn bá wí gbólóhùn yìí, gbogbo àwọn àṣìṣe àmọ̀ṣe tó ti ṣe kó tó di wípé ó wọnú Islam, Ọlọ́run ọba yááfi ẹ̀, kò ní bojú wò ó, kò ní fìyà ẹ̀ jẹ. Bí èèyàn bá wí gbólóhùn yìí, gbogbo iṣẹ́ rere tó ti ṣe kó tó di wípé ó wọnú Ìsìláàmù, tó jẹ́ wípé àìjẹ́ mùsùlùmí ẹ̀, àìwọnú Ìsìláàmù ẹ̀, ó lè baṣẹ́ ẹnì jẹ́ kó má rí ẹ̀san iṣẹ́ rere ni, bó bá ti wí gbólóhùn náà tí wàá ń ṣiṣẹ́ ẹ̀, ó ní láníyàn lọ́kàn ẹ̀ wípé kò sí ọba kan àfọlọ́hun, ìwà ń ṣiṣẹ́ ìhùwà ẹ̀. Ó ní lẹ́mìí wípé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ń ṣiṣẹ́ ìhùwà ẹ̀. Gbogbo àwọn iṣẹ́ tó ti ṣe wá lọ tẹ́lẹ̀ rí yóò gbẹ̀san ẹ̀. Ọlọ́run ó fi èyí tó ti ṣe nígbà tí ó wọnú Ìsìláàmù tán yóò papọ̀ fún, yóò jèrè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́fìrí wípé wíwọnú Ìsìláàmù mùsùlùmí kò nídìí ẹran, kò nídìí ìpèsè. Àkọ́kọ́ ìtọ́ka nìyẹn. Ṣùgbọ́n èyí tó wá jẹ wá lógún nísìn náà ni ìjọsìn tá à ń jọ́sìn yìí, àwọn ìrọ̀rùn tí ń bẹ ń bẹ. Ká sọ díẹ̀ nípa ìrọ̀rùn tí ń bẹ níbi àṣemọ́tótó, á kírun fọ́lọ́run ká tó wá bọ́ sí afẹ́gbàwẹ̀. Níbi ìrọ̀rùn tí ń bẹ nínú ìmọ́tótó, ẹ rí wípé èyàn lè máa bẹ láyè kan kó mọ́ sómi. Ẹni tí ń bẹ lórí omi ń bẹ nínú àgbàrá òkun. Nínú ìrọ̀rùn tọ́lọ́run ọba ṣe fún wa náà ni wípé omi òkun bó ṣe ní iyọ̀ tó o mọ, ẹ lè fi jọ́sìn. Huwa tahuru ma'uhu alhillu maitatuhu. Òkú ńbete tó jẹ́ wípé inú omi ni, ẹja nú omi, ẹranko nú omi tó kú tẹ́nìkan ò dúnbú ẹ̀, jíjẹ ni. Bẹ́ẹ̀nbẹ́ lórí omi, ẹ bomi òkun, ẹ fi ṣàlùwàlá, ẹ bomi ọ̀sà, ẹ fi ṣàlùwàlá, ẹ má dààmú kẹ́ ẹ tó jọ́sìn. Nínú ìrọ̀rùn, ọmọdé tí ò tí ì bẹ̀rẹ̀ sí jẹun ohun, kò tí ì jọkà, kò tí ì jẹ ráìsì, ọmú nìkan ló ń jẹ, bó bá tọ̀ sí ni láṣọ. Báwo la ṣe ṣe mọ́tótó aṣọ náà? Ìsìláàmù gbà wá láyè wípé ẹ̀wọ̀n mi sí. Ó ṣẹlẹ̀ lásìkò ayé ànábì nínú hadisi Ummi Qaisi bintu Muhsan radiyallahu anha. Ìyá yìí ní Ó ṣẹlẹ̀ pé ìyá yìí gbé ọmọ tuntun, ọmọdé tí ń mumú lọ́wọ́ tí ò tí bẹ̀rẹ̀ sí í jẹ oúnjẹ, ó gbé wá bá ànábì. Ànábì wá gbọ́mọ yìí sí inú yàrá ẹ̀. Ọmọ yìí wá tọ̀ sínú aṣọ ànábì. Ànábì wá sọ wípé ẹ bá ń wá omi. Ànábì wá fọ́ omi sínú aṣọ náà sáyè ibi tọ́mọ náà tọ̀ sí. Ànábì wá sọ wípé ẹ wá lọ fọ aṣọ náà. Ìrọ̀rùn ni. Nínú ìrọ̀rùn tí ń bẹ níbi ìmọ́tótó, bàtà ó dẹ́gbin, a fi bàtà tẹ ẹ̀gbin mọ́lẹ̀, ṣáfomi fọ́ ni. Ìsìláàmù gbà wá láyè wípé ẹ fi kọ́lẹ̀, bẹ́ẹ̀ bá fi kọ́lẹ̀ ó di mímọ́. Nínú ọ̀rùn tí ọ̀rọ̀ Ìsìláàmù tó bá dé ìkànnù. Nínú Ìsìláàmù, nínú ọ̀rùn tí Ìsìláàmù tó bá dé káro orin súnà ni ká tó kírun, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ yàn. Ànábì fi ọ̀rọ̀ ìrọ̀rùn sínú ọ̀rọ̀ àwọn àlè umma ẹ̀ ló fi sọ fún wa wípé láwọlá an àṣùkọ àlá ummati, bí ìbá ẹ ṣe wípé mi ò fẹ́ ní àwọn ìjọ mi lára ni, la amartuhum bisiwaki, ìbá pa wọ́n láṣẹ wípé kí wọ́n máa fi orin yọ ẹnu ní gbogbo ìgbà tí wọ́n bá kírun. Ìrọ̀rùn lèyí náà. Nínú ìrọ̀rùn tí ń bẹ nínú ìjọsìn, ìmọ́tótó. Ọlọ́run ọba sọ fún wa wípé bẹ́ẹ̀ bá fẹ́ jọ́sìn, ẹ súnmọ́ àwọn ìyàwó yín, ẹ rómi, ẹ ṣe gbọ̀nsẹ̀, ẹ rómi, ẹ tọ̀, ẹ rómi. Ó fún wa ní àǹfààní mi. Ó ní ẹ fẹ́ jọ́sìn, ẹ wá ṣe àwọn ohun tá a wí yìí, ẹ wá rómi tẹ́ fi wẹ̀, ẹ rómi tẹ́ fi ṣàlọ̀ àlá. Ìsìláàmù ní ẹ ṣe táyà mọ́m. Nínú ìrọ̀rùn náà ni wípé tayammum ń dúró dúró àlùalá fún gbogbo ẹni tó bá fẹ́ kírun, ó fẹ́ ka Kùránì àbó fẹ́ ṣe èyí tó wù nínú ìjọsìn. Nínú ìrọ̀rùn, Ọlọ́run fojú fo àwọn nǹkan fẹ́ni tí ń kírun tó jẹ́ wípé sálásìlì báwólì ń dà láàmú, kò lè dìtọ̀ mọ́nú. Àárẹ̀ ti débi wípé ìtọ̀ a máa kán lára ẹ̀. Ìmáàmù ni ò ní í ṣe, ṣùgbọ́n gbogbo ìrun tó bá kí Ọlọ́run gbà á. Abẹ́lòmíì àárẹ̀ ń ṣe dépò wípé kò lè mú iṣó. Gbogbo ìgbà ni iṣó ń jáde nídìí ẹ̀, iṣó ń jáde nídìí ẹ̀. Ìsìláàmù fojú fo àwọn èèyàn bẹ́ẹ̀ wípé kó máa ṣe àlùalá ní gbogbo ìgbà tó bá fẹ́ kírun, àmọ́ ìrun tí bá ń kí Ọlọ́run gbà á. Bá a bá padà sínú ìrun, a rí wípé eré ọwọ́ kan lọ́lọ́run ṣe ìrun lọ́rọ̀ yẹn sí. A dúró, a tẹ́ kọ̀kọ̀, a padà dìde, a forí balẹ̀, a jókòó, a forí balẹ̀, a dìde. Ọlọ́run wá ní gbogbo ẹ̀yin tí ẹ bá ní agbára àti lè dìde kírun, ẹ kí ní jókòó. Ẹ nágbára àti lè kí ní jókòó, ẹ rọ̀gbọ̀kú fi kí. Ẹ nágbára ní tìtorí àárẹ̀ kan ni àbídàmú kan ni lẹ nágbára àti lè fi rọ̀gbọ̀kú fi kí, ẹ máa kí pẹ̀lú làákàyè.
Ọlọ́run ṣe ìrun márùn-ún, wákàtí márùn-ún lọ́rọ̀ yẹn fún wa lójúmọ́. Ó wá ní bẹ́ẹ̀ bá ń bẹ ní ìrìn àjò, ẹ lè kí méjì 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 fún àwọn ìrun tó jẹ́ wípé ẹlẹ́sẹ̀ mẹ́rin ni, ìrọ̀rùn ni èyí òun náà ń jẹ́. Nínú ìrọ̀rùn tọ́lọ́wọ́n bá ṣe sínú ìrun, ó sọ fún wa wípé bí ẹ bá ṣe nǹkan ṣe nínú oorun èyí tẹ́ fi tútù míì kí lódidi, irú àwọn nǹkan báyìí bó bá ṣẹlẹ̀, ẹ fi sùjúdù sáháwí ẹ fi gbé, ìrọ̀rùn ni. Nínú ìrọ̀rùn tí Ọlọ́run ọba tó fi sọ̀rọ̀ àwa mùsùlùmí náà ni ìrọ̀rùn tí ń bẹ nínú ààwẹ̀ gbígbà. Àwọn ọ̀nà tọ́lọ́wọ́n ọba gbà fi ṣe ìrọ̀rùn sínú ààwẹ̀ àwa mùsùlùmí tòun bó ti jẹ́ wípé ọ̀rọ̀ yẹn ni ààwẹ̀. Àkọ́kọ́ ìrọ̀rùn tí ń bẹ nínú ààwẹ̀, tàdídìrí bí àwòkọ́ tí mú àyànná. Ọlọ́run fi ààlà sínú ààwẹ̀ gbígbà. Àsìkò wo lágbàwẹ̀? Ó ní àyàmọ́ máa dúdá, ọjọ́ tó nóòkà ni. Bí ò bá jẹ́ 30, á jẹ́ 29, yóò sì jẹ́ ọ̀kan lọ́dún. Ìrọ̀rùn ni. Bó bá wù Ọlọ́run, a ní ká gba àwẹ̀ fóṣù 6. Bó bá wù Ọlọ́run, a ní ká gba àwẹ̀ fóṣù 8. Ó ní ayyaman ma'adudat, ọjọ́ tẹ́ fi gba àwẹ̀ kìí ṣe gbogbo ọjọ́ ayé, nínú ìrọ̀rùn lèyí ń wà. Ó ní ya ayyuhalladhina amanu, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ìmàle, ẹ̀yin tẹ́ gbà fẹ́mi Ọlọ́run, kutiba alaykumus siyam, mo ṣe ààwẹ̀ gbígbà, mo ṣe lọ́rọ̀ yàn fún yín o. Kàmá kutiba ala alladhina min qablikum, gẹ́gẹ́ bí mo ṣe ṣe ààwẹ̀ gbígbà lọ́rọ̀ yàn fún àwọn ẹni tó ti ṣáájú yín, àwọn ẹni tó ṣáájú ìjọ ànábì, àwọn náà gba àwẹ̀. La'allakum tattaqun, mo fẹ́ fi dán yín wò wípé ǹjẹ́ ẹ bẹ̀rù mi Ọlọ́run àbí ìjẹ́ ẹ bẹ̀rù mi. Ẹni tó níbẹ̀rù Ọlọ́run ní ń gba àwẹ̀. Ayyaman ma'adudat, ọjọ́ tó nóòkà ni, kìí ṣe oṣù 2, kìí ṣe oṣù 3, kìí ṣe oṣù 4. Ayyaman ma'adudat, ọjọ́ tó nóòkà ni, 30 ọjọ́ àbí 29. Ìrọ̀rùn àkọ́kọ́ nù. Ìrọ̀rùn èkejì, tàdídùhù bin nahar, Ọlọ́run fi àkókò tẹ́ gbàwẹ̀ ó fi sọ́sàn-án, kò ní ẹ gbàwẹ̀ lọ́sàn-án, ẹ gbà lóru, kó máa wá di àgbáyípo. Ó ní àkókò tẹ́ fi gbàwẹ̀ mintulu ilfajiri ila gurubi shamsi, ẹ gbàwẹ̀ láti ìgbà tí àlùfájàrí tó bá ti yọ ní sánmà lásùbà, àwẹ̀ bẹ̀rẹ̀, ẹ máa bá lọ bẹ́ẹ̀.
Tóòrùn ó fi wọ̀. Ọlọ́run wá yọ̀ǹda fún wa nínú rọrùn wípé òru àwẹ̀ ẹ máa jẹ bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ máa mu bó ṣe wù yín. Wàsá ìrìlì muftira títí wàhálà lẹ́ẹ̀lì, gbogbo ohun tó lè ba àwẹ̀ yín jẹ́ lọ́sàn-án ní ohun tó jẹ́ ẹ̀tọ́, ṣùgbọ́n èèwọ̀ ni fún yín lọ́sàn-án àwẹ̀, ẹ máa ṣe lóru àwẹ̀. Gbogbo òru àwẹ̀ ẹ má fi nísinmi níbi jíjẹ, àláfíà yín ni ẹ ṣàkíyèsí. Gbogbo òru àwẹ̀ ẹ má fi mu, àláfíà yín náà ni ẹ ṣàkíyèsí, ẹ̀tọ́ ni. Gbogbo òru àwẹ̀ ẹ fi máa súnmọ́ àwọn ìyàwó yín, àwọn ẹ̀tọ́ yín, ẹ̀tọ́ ni, àláfíà yín ni ẹ ṣọ́. Ìrọ̀rùn lọ́lọ́run ọba fi ṣe fún wa. Ó ní ká jẹun lóru àwẹ̀, ká mu lóru àwẹ̀, ká lè ní agbára àti lè gba àwẹ̀ ní ọ̀sán àwẹ̀. Nínú ìrọ̀rùn tí ń bẹ nú àwẹ̀ ìkàntúnù lọ́lọ́run fi sọ fún wa wípé wàkúlù wàṣíràbù, ẹ máa mu tó bá wù yín, ẹ má mu sódà bì, ẹ má mu tí ògógóró, ẹ má mu ṣìnáàpù. Ohun ẹ bá fẹ́ níhun tọ́lọ́wọ́n bá ṣe lẹ́tọ̀ọ́ náà ni ẹ mu. Wàkúlù wàṣíràbù, ẹ jẹun ó bá wù yín, ẹ mu tó bá wù yín. Hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajri. Ẹ ṣe bẹ́ẹ̀ dìgbà tẹ́ fi dáyàtọ̀ mọ̀ láàrin ọ̀sán àtòru nígbà tálùfájàrí bá ti yọ. Thumma atimmu siyama ila layl, ẹ wá kẹnu ro, ẹ bẹ̀rẹ̀ ààrẹ gbígbà títí lẹ́ ó fi ṣú. Nínú ìrọ̀rùn tọ́lọ́wọ́n bá fi sínú ààwẹ̀ fáwa mùsùlùmí ìkàtúnú tí ń jẹ́ lẹ́kẹta. Nínú ìrọ̀rùn tọ́lọ́wọ́n bá ṣe fún àwa mùsùlùmí tá ń gba àwẹ̀ tí ó máa jẹ́ lẹ́kẹta, ìbáhatul fitiri fi sáfárì wàlmárádì. Ọlọ́run ṣe nẹ́tọ̀ fún wa, ó yọ̀ǹda kájọ̀sán nígbà bá ń bẹ nínú ìrìn àjò, ó yọ̀ǹda kájọ̀sán nígbà ààrẹ bá ń ṣe wá. Ọlọ́run ò fara ni wá. Bó bá wu Ọlọ́run, ó lè pàṣẹ àwẹ̀ kó má fi ìrọ̀rùn sí, kó wá sọ wípé faman kana minkum maridan aw ala safari fa'iddatun min ayyami ukhar. Bó bá wu Ọlọ́run, ó lè má ṣe bẹ́ẹ̀. Ó ti pàṣẹ àwẹ̀, afẹ́ akọ̀, ó di dandan ká gba àwẹ̀. Ṣùgbọ́n ó sọ fún wa wípé bẹ́ẹ̀ bá ń bẹ lórí ìrìn àjò, ẹ̀ ń bẹ nínú àárẹ̀ o, ẹ yọ̀ǹda àwẹ̀. Ìrọ̀rùn ni. Ìnira làwẹ̀ jẹ́ fún ẹ̀hún aláàárẹ̀, ìnira làwẹ̀ jẹ́ fún onírìn àjò. Ló fà á Ọlọ́run fẹ́ wa fẹ́ ìnira. Ó sọ fún wa wípé ẹ fi àwẹ̀ ńlẹ̀ nígbà tẹ́ bá ń bẹ nínú ìrìn àjò, ẹ fi àwẹ̀ ńlẹ̀ nígbà tí ara yín ò bá yá, ṣùgbọ́n ẹ padà dá padà. Gẹ́gẹ́ bí àwọn hadith tí a ti kà wá lọ nínú wáàsí wa tàkọ́kọ́. Láti bẹ́ẹ̀ láti mọ̀ wípé Ọlọ́run fi ìrọ̀rùn sí ọ̀rọ̀ àwa mùsùlùmí, ó fi ọ̀rọ̀ rọrùn sínú àwẹ̀ wa, ó fi ìrọ̀rùn sínú ìrun wa kíkí, ó fi ìrọ̀rùn sínú Ájì wa. A máa padà wá gbọ́ àwọn ìrọ̀rùn oníbẹ̀nú àwẹ̀ nínú apá kejì, kí ẹ máa bá wa ká lọ.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrọ̀rùn ẹlẹ́ẹ̀kẹrin tí Ọlọ́run ọba fi sínú àwẹ̀ gbígbà lọ́dọ̀ wa náà ni wípé àtẹ̀síru fil qada liman fatahu shay'un min Ramadan. Ọlọ́run ọba fi ìrọ̀rùn sí bá a ṣe ń san àwẹ̀ padà. Ẹni tí àwẹ̀ kan ó bá bọ́ fún, àwẹ̀ méjì bọ́ fún, mẹ́ta bọ́ fún, márùn bọ́ fún, iye yóò wù kí ó bọ́ fún aláwẹ̀, Ọlọ́run fi ìrọ̀rùn sí sísan ààwẹ̀ Rọmọdọ́nà tó bọ́. Ìsìláàmù gbà wá láyè wípé tó bá wù ọ́, o lè fa sísan ààwẹ̀ tó bọ́ fún ẹ, o lè fa á ńlẹ̀ títí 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 kí Rọmọdọ́nà mi ò tó dé, kí Ṣàbánì kó tó tán tá a fi wọnú Ramadan omi. Lápèjúwe, àwọn ẹni tí wọn ò gba Ramadan ọdún tó kọjá wá lọ, tí wọn ò gbà pé pẹ̀lú sábàbí tọ́lọ́run ọba fọwọ́ sí, àárẹ̀ ni, sáfárù ni, ẹ̀yẹn rìnrìn àjò, àìlera láti kojú ọ̀tá ni, ẹ̀yàn fẹ́ lọ kó ẹ̀yàn yọ nínú ìṣòro, ẹni tí ń bẹ nínú àlàáda ẹ̀, nǹkan oṣù ẹ̀ àbí ẹ̀jẹ̀ bímọ, gbogbo àwọn ẹni tá a kà wípé Ọlọ́run ọba yọ̀ǹda wípé ẹ fàwẹ́ ńlẹ̀, yàtọ̀ sí àgbàlagbà, obìnrin arúgbó, abẹ́ni tí ń ṣe àárẹ̀ tí ó sàn, àwọn ni wọn ò ní san àwẹ̀ tí wọ́n mọ̀ wá ìpàrọ̀ náà ni wọ́n mọ̀ fún aláìní lóúnjẹ. Ṣùgbọ́n àwọn ẹni tá a kà yìí, tí wọ́n bá lè fi àwẹ̀ ńlẹ̀, iye ijọ́ yóò wù kí wọ́n fi ńlẹ̀ nínú àwẹ̀ tó kọjá, àyè gbà wọ́n láti lè fa sísẹ̀ ńlẹ̀ títí títí tí dínú ṣàbánì tí ó fẹ́ tán yìí. Ṣùgbọ́n ẹ gbìyànjú, ẹ yanjú ẹ̀ nínú ṣàbánì yìí, àwẹ̀ mi ò gbọ́dọ̀ bá gbèsè àwẹ̀ ńlẹ̀. Nínú ọ̀hún ni tó bá wu Ọlọ́run, ó lè pàṣẹ wípé ààwẹ̀ Ramadan náà ń tẹ́lẹ̀ kan náà, àfi ká ẹ máa dá ohun tẹ́ ẹ jẹ́ gbèsè ẹ̀, ká ẹ máa dá padà. Tá a fi mọ̀ wípé ẹ̀sìn Islam ìrọ̀rùn ló bá dé. Bí àwọn kan bá ń sọ, àwọn ọ̀tá ẹ̀sìn tí wọ́n bá ń sọ pé Ìsìláàmù le, kẹ́yìn ó febi panú láti gbà báyìí dàsìkò báyìí, ẹ sọ fún wọn wípé kìí ṣe gbogbo èèyàn tí ń jẹ́ mùsùlùmí náà ni Ọlọ́run pàṣẹ wípé kó gbà á. Ó yọ àwọn kan kalẹ̀ wípé bẹ́ẹ̀ bá wà lérí kọ́ndíṣíọ̀n báyìí o, ẹ̀fín lẹ̀ náà. Nínú rọrùn tí ó máa jẹ́ aláàkárùn-ún tọ́lọ́wọ́n ọba fi sínú ààwẹ̀ gbígbà wa mùsùlùmí náà ni ta'akhiri suhuri wa ta'jili fitri. Ìsìláàmù fẹ́ wa pé Ká lọ sáàrì jíjẹ, ká lọ lára. Ẹ má jẹ sáàrì lágo 3, ẹ má jẹ sáàrì lágo 2, ẹ má jẹ sáàrì lágo 4. Ẹ lọ sáàrì lára dìgbà tí ó kù dẹ̀dẹ̀ tí àlùfájàrí ó fi yọ. Wàtàjílùl fitri, ẹ sì kánjú sínú. Kíkánjú náà kó má jẹ́ wípé ẹ kánjú di wípé òun ò ní tí ìwọ̀ tẹ́ fi sínú. Ẹ má sínú lẹ́yìn ìṣá, ẹ má sínú lágo 8 òru, lágo 9 òru, lágo 10 òru. Ẹ lọ sáàrì lára, ẹ sì tètè sínú. Nínú ọ̀hún tọ́lọ́wọ́n ọba fi sí inú àwẹ̀ gbígbà àwa mùsùlùmí ọ̀kan tó nù. Ní tìtorí lílọ́ sáàrì lára yóò jẹ́ kí agbára wà fún wa láwọn àsìkò tí a fi gbàwẹ̀. Títètè sínú yóò jẹ́ á lè dá agbára wa padà láti lè jọ́sìn fọ́lọ́run lálẹ́, láti lè kí kìyàmù leil àti irun tàràwí. Ó wá nù hadith anabi pé Anabi wa Muhammad, kíkẹ́ àtọ́là kí ó máa lọ bá, ó sọ fún wa wípé ìdá akébálà laylu min huna min hahuna wa adibara naharu min hahuna wa garabati shamsu faqad aftara as-sa'im. Bó bá ti di wípé a ti fi òru sẹ́yìn láti bí yìí, tá a ti wá dojú kọ òru, ìdá akíbalà lé ìlú, bí òru bá ti wọlé bá wa, tá a ti fi ọ̀sán sẹ́yìn, tó ẹ bá sì ti rí àrídájú wípé òòrùn ti wọ̀, ó di ohun pé kí aláwẹ̀ kó sínú. Ànábì tún sọ fún wa wípé la yazalu nasu bi khairin, àwọn èèyàn ò ní wọn ò ní yẹ̀, wọn ò ní gbò tí ó máa bẹ lórí oore. Oore ó máa jẹ́ tàwọn èèyàn, àwọn tí ń gbààwẹ̀, mọ ajalul fitra, lókùngbà tí wọ́n bá ti ń kánjú sínú. Léyìí tí ń tọ́ka wípé inú súnà náà ni ká lọ́ra fi jẹ sáàrì, ká sì tètè sínú, nínú súnà tí ànábì ni. Nínú rọrùn tí Ọlọ́run ọba tí Islam tó fi sínú ààwẹ̀ fún àwa mùsùlùmí mùsùlùmá náà ni wípé ó fi rọrùn sọ̀rọ̀ ẹni ń bẹnu ààwẹ̀ tó wá gbàgbé tó jẹun. Nínú rọrùn náà ni wípé kò ṣẹ̀ṣẹ̀ fún ẹni tó gbàgbé tó jẹun nínú ààwẹ̀ àbó mumi nínú ààwẹ̀. Ọlọ́run ò ní lò bá wí, kò ní fi ẹ̀ṣẹ̀ bí ẹni tí ń bẹnu ààwẹ̀ tó wá gbàgbé tó wá jẹun àbómu nǹkan. Ànábì wa Muhammad ó ní mọ̀nàsíyà wa huwa sa'im, ẹni bá gbàgbé póun bẹnu àwẹ̀, fa akala àwòṣẹ́ríbà, ó jẹun lájẹyó àbó mumi lámutẹ́rùn, fàlìyòtí masọ́mọ̀hú, Kó má ti bẹ̀ bàwẹ̀ jẹ́, kó má sọ wípé mo kúkú ti jẹun, màá máa bá oúnjẹ jíjẹ lọ, kó pé àwẹ̀ kó bá dalẹ̀, kódà kò ní í dá padà báwẹ̀ bá lọ tán. Fa innama àti amahu Allahu wasaqahu. Ọlọ́run fúnra ara ẹ̀ ló wù ló fún lóúnjẹ, Ọlọ́run fúnra ara ẹ̀ ló wù ló fún ní nǹkan mu. Èyí tó dín nínú òkèlè àsùbá, nínú òkèlè sáàrì lọ́lọ́run ọba pè fún ni. Ṣùgbọ́n ewu wà wà ń bẹ̀, béèyàn bá jẹun lẹ́ni tó gbàgbé òkèlè tí ń bẹ lẹ́nu tí ń rún lọ́wọ́, tó bá rántí wípé mo gbàwẹ̀, ó láti pọ̀ ọ́. Omi tó dì mẹ́nu, pìsáàpù tó dì mẹ́nu, mínírààsì tí ń bẹ lẹ́nu ẹ̀, tó wá rántí wípé mo gbàwẹ̀, ó láti pọ̀ ọ́, tó bá gbé mi, ó dáràn. Nínú ọ̀run tọ́lọ́run ọba ṣe fún wa nú àwẹ̀ nìyẹn wípé bẹ́ẹ̀ bá gbàgbé jẹun o, bẹ́ẹ̀ bá gbàgbé mumi o, Ọlọ́run lòun yá fi wa ká máa bá àwẹ̀ wa lọ. Ó wu Ọlọ́run fúnra rẹ̀ ló fún wa lóúnjẹ jẹ, a ní dá padà, a ní gba àwẹ̀ náà padà. Èyí ni jẹ́ ẹlẹ́kẹfà. Ẹlẹ́ẹ̀keje nínú rọrùn tọ́lọ́run ọba fi sínú Ramadana gbígbà fún àwa mùsùlùmí tá ń gba àwẹ̀, àtẹ̀síìrì alal hamil wal murdi'. Ọlọ́run ọba fi rọrùn sọ̀rọ̀ gbogbo olóyún, ó fi rọrùn sọ̀rọ̀ gbogbo ẹni tí ń tọ́ ọmọ. Ọlọ́run ní mi ò ní fara ní yín, mi ò sì ní fara ní ọmọ tí ń bẹ́nu yín àbọ̀mọ tẹ́ ẹ gbé lọ́wọ́. Bí ẹni tí ó lóyún abẹ́ni tí ń tọ́mọ lọ́wọ́ tí bá ń bẹ̀rù lórí ara ẹ̀ wípé ààwẹ̀ lè ṣe àkóbá fún mi, ń bẹ̀rù lórí ọmọ ẹ̀ pé ààwẹ̀ lè ṣàkóbá fọ́mọ tí ń bẹ́nu mi àbọ́mọ tí mò ń tọ́, kó fàwẹ̀ ńlẹ̀. Ànábì ló sọ fún wa wípé inna Allaha, dájúdájú Ọlọ́run fúnra rẹ̀, wàdán anil musafiri nisfa salati wa sawm, fúnra Ọlọ́run náà ló gbé àwẹ̀ síbi kan, ló gbé àwẹ̀ kúò fún gbogbo ẹni tí bá ń bẹ lórí ìrìn àjò, ó sì gbé ìdá méjì nínú òun tí ó máa kí, ó gbé kúò fún un. Wàrọ́ xasọlẹ̀ lè xóbólà wàlímúrídìn, ó sì fi rọrùn sọ̀rọ̀ olóyún àtẹni tí ń tọ́mọ. Tá a fi rí wípé ẹ̀sìn Islam ìrọ̀rùn ló bá dé. Ẹlẹ́ẹ̀kẹjọ nínú ìrọ̀rùn tí ń bẹ níbi ààwẹ̀ tá ń gbà yìí, anahayu anil wisali fi siyam. Ká gba ààwẹ̀ lágbá ìṣẹ́wọ́, lágbá ìdúró, ká gba Ramadan tán ká tún so mọ́ oṣù míì, àbí ká mú Ṣàbán ká gbà á títí fi wọnú Ramadan. Islam ò fẹ́, Ọlọ́run ò fẹ́. Ó wá nú hadith Abdallah bùnú Umar, kọ́lọ́run bá kó bá wa yọ́nú sí i. Ó ní Ànábì wa Muhammad ká àtọ́lá kó máa lọ bá Wá sọlá fà wá sọlá nas, ó so Ṣàbáànì papọ̀ mọ́ Ramadan. Ó gbà mélòó kan nínú Ṣàbáàn, ó wá so mọ́ Ramadan. Àwọn èèyàn wá bá ànábì ṣe bó ṣe ṣe nì. Fàṣàkọ̀ àléhìm, ó fún wọn nínira, àtànábì àtàwọn sọ̀hábà tí wọ́n jọ gbà á, àwọn tí wọ́n kọ́ sí ànábì. Síso ààwẹ̀ papọ̀ mọ́ ààwẹ̀, ààwẹ̀ Ṣàbáànì papọ̀ mọ́ Ramadan náà, ó fún wọn ní ìnira, ojú pọ́n wọn. Fanahahum, ànábì wa kọ̀ fún wọn pé a ẹ má ṣe bẹ́ẹ̀. Nígbà tó kọ̀ fún wọn, kọlu àwọn sọ̀hábà ní innaka tuwasil, ó ṣe kọ̀ fún wa, ṣebí wọ́n máa ń gba Ṣàbán fi wọ Ramadan. Qala, ànábì wa fún wọn lésì wípé lastu ka hayatikum inni adhallu ut'amu wa usqa. Àwọ̀ tèmi yàtọ̀ sí yín, èmi mo wà lẹ́nu wípé wọ́n ń fún mi jẹ, wọ́n sì ń fún mi mu. Bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, èèwọ̀ ni kí a gba àwẹ̀ kó so mọ́ra wọn, kò dáa. Nínú ìrọ̀rùn nìyẹn. Bó bá wu Ọlọ́run, ó lè sọ fún wa wípé ẹ gba ìdájì nínú Ṣàbán, ẹ fi so mọ́ Ramadan, kẹ́ wá gba Ramadan kó pé. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún wa, ó fi ìrọ̀rùn sọ́wọ́ àwa mùsùlùmí. Nínú ìrọ̀rùn tí ń bẹnu àwẹ̀, àtẹ̀síìrì alàlìjónùbì, Ọlọ́run fi ìrọ̀rùn sí gbogbo ẹni tó bá dáràn jánámbà nínú àwẹ̀. Ọlọ́run fi ìrọ̀rùn sọ́rọ̀ wọn. Nínú Ramadan, àlùfájàrí bá ní lórí wípé à ń bẹ nínú jánábà, ẹ̀yàn ti bá ẹ̀tọ́ ẹ̀ nájọṣe, ọkọ ẹni, ìyàwó ẹni, àjọfararora àti ìwáwẹ̀, àlùfájàrí bá yọ. Sàrìlàjẹ tán làwa fararora ni àbẹ́ àfararora ká tó jẹ sàrì àti ìwẹ̀, àlùfájàrí wá yọ, àwẹ̀ wa da, nǹkan kan ò ṣàwẹ̀ wa. Ó wá nù hadisi Aisha, ìyàwó ànábì, àti Ummu Salama, ìyàwó ànábì, Ọlọ́run bá yọ́nú sáwọn méjèèjì. Wọ́n jẹ́ ó yé wa wípé Ànábì wa Muhammad, ìkẹ́ àtọ́là kó bá ànábì, kana yudrikuhul fajru wa huwa junubun min ahlihi thumma yagtasilu wa yasum. Wọ́n jẹ́ ó yé wa wípé Ànábì wa Muhammad, àlùfájàrí a máa yọba léyìí tí ò ní tí wẹ ìwẹ̀ sísúnmọ́ àwọn ìyàwó ẹ̀. Lẹ́yìn náà ni ó ṣẹ̀ṣẹ̀ wá dìde, ni ó lọ wẹ̀, yóò kírun, yóò sì máa bá àwẹ̀ ẹ̀ lọ nínú ìrọ̀rùn ni. Bọ́lọ́run bá fẹ́ fi ìrọ̀rùn sọ̀rọ̀ wa, a ní ẹni tí àlùfájàrí bá bá kò náwẹ̀, kò gbọ́dọ̀ jọ san, yóò sì padà san àwẹ̀ náà padà. Ṣùgbọ́n fi ìrọ̀rùn sí ọ̀rọ̀ wa tá a fi mọ̀ wípé ìrọ̀rùn ni ààwẹ̀ bá dé, bí ẹ̀sìn Ìsìláàmù ṣe bá rọrùn dé.
Nínú ọ̀rùn tí ń bẹ nínú ààwẹ̀, àtẹ̀sí wala zawjayn, tọkọtìyàwó, Ọlọ́run fi ìrọ̀rùn sọ́rọ̀ wọn. Kò ní ẹ gba àwẹ̀ sísúnmọ́ra yín fódìdí oṣù kan 30 ọjọ́. Ó ní ẹ sá fúnra yín láwọn àkókò tẹ́ fi ń gbàwẹ̀, nígbà tí àlùfájàrí bá ti yọ dìgbà tó rù òòrùn bá fi wọ̀, ṣùgbọ́n ẹ̀tọ́ ni ẹ súnmọ́ra yín, ẹ pàdé, ẹ fara rora yín nígbà tóòrùn bá ti wọ̀ títí àlùfájàrí ó fi yọ. Ó wá nú hadisi ànábì pé Alibara òun ló gba hadisi náà wá. Ó ní lamma nazala sawm Ramadan, nígbà tí òfin ẹgbàá àwẹ̀ tó sọ̀kalẹ̀, àyà sọ̀kalẹ̀ wípé kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Kanu la yuqarribuna an-nisaa Ramadana kulli. Àwọn èèyàn, àwọn mùmìní, àwọn sọ̀hábà, wọ́n fi à ń súnmọ́bìnrin ńlẹ̀ lóṣù kan gbáko. Wọn ò ní súnmọ́yàwó wọn lọ́sàn-án àwẹ̀, wọn ò ní súnmọ́ wọn lóru àwẹ̀. Wàkánà rijal yakhununa anfusahum, àwọn kan ń bẹ nínú àwọn ẹni tí ń gbààwẹ̀, wọn a máa búra wọn sí, wọn a máa jàǹbá ara wọn, bó bá di òru wọn a súnmọ́yàwó wọn, ara wọn ò gbé, ẹ̀mí wọn ò gbé, wọn ò lè ṣe sùúrù ẹ̀ fóṣù kan. Àyà wa sọ̀kalẹ̀ wípé alimallahu annakum kuntum takhatanuna anfusakum fataba alaykum wa afa ankum. Àyà wa sọ̀kalẹ̀ wípé ó yé Ọlọ́run, Ọlọ́run ọba mọ̀ wípé ẹ̀ ń dalẹ̀ fúnra yín, ẹ̀ ń bora yín sí, ẹ̀ ń jàǹbá ara yín, gbogbo ohun tẹ́ ẹ ṣe lóru àwẹ̀, tẹ́ ẹ sún mọ́ àwọn ìyàwó yín lóru àwẹ̀, èmi Ọlọ́run mo yááfì yín, mo ṣàmójúkú o. Lọ́lọ́run wa sọ wípé falẹ̀ anabashiruhu nà, látòní wa lọ, láti sin wa lọ lóru àwẹ̀, ẹ máa ṣe fàájì pẹ̀lú ìyàwó yín, ẹ sún mọ́ wọn. Uhillat lakum laylatu siyama rafathun ila nisaikum hunna libasun lakum wa antum libasun lahun. Òru àwẹ̀ ayọ̀dá rẹ̀ fún yín nínú ọ̀hún tọ́lọ́run ọba ṣe fún wa nú àwẹ̀. Bó bá wù Ọlọ́run, a sọ fún wa wípé òru àwẹ̀ ẹ má súnmọ́ àwọn ìyàwó yín. Ọlọ́run ọba fìrọ̀ ọ̀hún sọ́wọ́ wa, ó ní ẹ máa lò wọ́n lóru àwẹ̀. Nínú ọ̀run tọ́lọ́run ọba tó fi sínú àwẹ̀ náà ni wípé ẹni bá kú, Ìsìláàmù gbà wá láyè wípé ká gba ààwẹ̀ Ramadan dípò ẹ̀ nígbà ààwẹ̀ bá lọ tán. Hadisi wá lórí ẹ̀. Nínú ìrọ̀rùn, Ọlọ́run yọ̀ǹda pé ẹni tí bá ń bẹ lójú ogun tó sì ní di wípé bí mo bá gba àwẹ̀, Ìyìn lílè ní agbára àti lè ja ogun, Ìsìláàmù ní kó fi àwẹ̀ ńlẹ̀, kó má gba àwẹ̀. Gẹ́gẹ́ bí ìtọ́ka tá a mú wá nínú wáàsí wa tó wá lọ nípa àwọn tí Ọlọ́run yọ̀ǹda fún wípé ẹ má gbààwẹ̀, níbi tí Ànábì ti ń sọ fáwọn sọ̀hábà ẹ̀ wípé a ti ń súnmọ́ àwọn ọ̀tá o, èyí tí ó fún yín ní akin, tí ó fún yín lágbára náà ni kí ẹ má gbààwẹ̀ o, tí wọ́n sì ṣinú. Nínú ìrọ̀rùn tí ń bẹ nínú ààwẹ̀ náà ni wípé Ádámù tahadidi kọ́dírì mu'ayyana li salati tarawih. Nínú ààwẹ̀ là ń kí irun tarawih, irun anṣámú. Nínú ààwẹ̀ là ń kí irun tahajjud. Ìsìláàmù ò wá fi ààlà sí iye tí a lè kí. Kò sọ fún wa wípé 20 ni ẹ kí, 40 ni ẹ kí, 10 ni ẹ kí, 8 ni ẹ kí, 16 ni ẹ kí. Gbogbo èyí ó bá wù ẹ́ bá kí nínú ẹ̀, lópin ìgbà tó bá jẹ́ wípé ìnígbàgbọ́ bá ti ń bẹ lọ́kàn yín, ẹ rojú rí Ọlọ́run. Ànábì wa Muhammad kàtàlá kó máa lọ́ba, ó ní man qama Ramadan, gbogbo ẹni tó bá dìde inú Ramadan náà tó kírun, anṣámú ló kí ni, tàhájòdù ló kí ni, náfìlà wo ìyówó jẹ́ ló yàn, ìmánan ní ti nígbàgbọ́, ìmánu ló fi kí, kìí ṣe pé wọ́n ń lọ anṣámú èmi náà ń lọ, kìí ṣe wípé ṣémi nìkan ni mo fẹ́ kù ń lé. Ó kí pẹ̀lú ìnígbàgbọ́ wáìtì sáábà, lẹ́ni tí fi ń ran kan oore, lẹ́ni tí fi ń ran kan ládá lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ní gúfìrà lahu ma taqaddama min zambi, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ní lọ́rùn ká tó wọnú àwẹ̀, Ọlọ́run ó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́ fún un. Àforíjì tí ó rí níbi wípé ó kí irun lóru àwẹ̀, àforíjì ni yóò wáyé, ìbáà ṣe díẹ̀ ló kí, ìbáà ṣe púpọ̀ ló kí. Ẹni tó kí púpọ̀ yóò rí ládá, ẹni tó kí díẹ̀ yóò rí ládá. Ìrọ̀rùn ni. Ọlọ́run ò fẹ́ ní wá lára ni òfin sọ wípé òru àwẹ̀ o, ẹ kí irun wákàtí 20, ẹ kí irun rákà 20, ẹ kí irun rákà 40. Èyí ó mọ fèsì gbogbo bídíà pé a wà lóru àkọ́kọ́ lónìí, ìrun 6 rákà 3, a wà lóru kẹjọ lónìí, ìrun 16 rákà 12, náfìlà 12, sálámà 6. Bídíà ni, ànábì ò ṣe bẹ́ẹ̀. Nínú ọ̀run náà ni wípé Ànábì wa Muhammad kàtọ́lá kó máa lọ́ba, nígbà tí ń kírun fáwọn sọ̀hábà ẹ̀, ó kí díẹ̀, aṣàfẹ́kù ẹ̀ nínú àwọn míì. Èyí ìbá jẹ́ ìbá nínú ìrọ̀rùn tọ́lọ́run bá fi sínú Ramadan. Abẹ́ Ọlọ́run, gbogbo àwọn iṣẹ́ tá a bá ṣe nínú Ramadan náà, Ọlọ́run tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa o, mọ́kànlé wa lọ́wọ́ o, jáfe àláfíà gbà ọlá àti tóbi títọ́ Ọlọ́run. Wa sallillahumma sallim wa barik ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله.